Ìlú Ìjẹ̀bú Òde la wà ní Òkè Ẹ̀rì, níbi tí sàárè alága Bilikisu tó gba ayé ń mọ̀ kárí ayé. Mo sì wà nù Kúránì, wà nù Bíbélì. Ojú ọ̀nà tó lọ sí ibẹ̀ rèé. Eléyìí ni àkọlé tí wọ́n kọ síbẹ̀ pé èèyàn yóò fi mọ̀ pé ibi tí alága Bilikisu, ibi tí ó sùn sí, ojú ọ̀nà náà lẹ́ ń wò tó lọ yìí. Láìpẹ́ yìí, àá wọ bẹ̀ lọ láti lọ fi bí ibi tí alága Bilikisu, ibi tó wọlé sí, ibi tó tán sín sí, ibi tó sùn sí, á fi hàn yín. Ẹ ṣé. Action.
Her Royal Majesty Balikis, alága wúrà, alága gbogbo obìnrin àgbáńlá ayé, ibi tí wọ́n sin wọ́n sí leléyìí. Ìjẹ̀bú Òde la wà yìí o. La ní ká wá ṣe àyẹ̀wò bíbà yìí láti iléeṣẹ́ Expo Plus Media Group tí wọ́n ń direct láti Ojútólé Tẹlifíṣàn. Alága wúrà, alága Bàlìkí, ibi tí wọ́n sin wọ́n sí ní ibi báyìí ní Ìjẹ̀bú Òde, ibẹ̀ la wà yìí. Kí Ọlọ́run túbọ̀ wá tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ọlá wọn nígbà tí wọ́n wà láyé wọn lọ́lá, ìgbà tó tún kú tán wọ́n tún lọ́lá. Agbára Ọlọ́run, ọlá náà kó túbọ̀ máa tẹ̀dó sí i. Ìlú Ìjẹ̀bú Òde kó túbọ̀ máa gbèrú sí i lágbára ti Ọlọ́run. Ẹ ṣé àdúpẹ́. Ìlú Òkè Ẹ̀rì kó túbọ̀ máa gbèrú sí i. Ẹ jọ̀ọ́, ẹ tún bá mi dárúkọ àgbègbè bíbà yìí, bíbà tá a tún wà, ẹ tún bá mi dárúgbò ẹ̀, ẹ bá mi dárúgbò ẹ̀ fún àwọn ènìyàn ní bíbà yìí náà.
Ibi tá a wà yìí nsìn náà ń pè ní Balikis. So ibi báyìí ni ọ̀nà yìí tó wọ géètì tán tì yìí lọ́ máa ń gbà wọlé lọ síbi tí bẹ́ẹ̀rì ẹ wà. So obìnrin ò kí ń wọlé bíbá yìí, lobìnrin máa dé, wọ́n máa bọ́ bàtà wọn. Even though gbogbo ọkùnrin, wọ́n máa bọ́ bàtà wọn síbi, wọ́n máa wọnú ilé lọ, wọ́n máa tọrọ nǹkan tó fẹ́. Even though ibi tá a dúró sí, kò síbi tá a dúró sí bíbá yìí tá a gbàdúrà tá a dúrà wa ò gbà. So tó bá ti di táìmù ìtúnu àwẹ̀ ní gbogbo àwọn èèyàn máa ń wá. Ẹlòmíì wá gbàdúrà, ẹlòmíì wá ṣọpẹ́ pé ah, èmi tí mo wá lọ́dún tó kọjá, mo tún wá lọ́dún yìí pẹ̀lú ayọ̀ àtàlàáfíà, mo mú ọpẹ́ mi wá, bàbá kó gbọ́ ọpẹ́ kó gbà yín wá o. Gbogbo nǹkan tí oníkálukú wa dáwọ́lé lórí kó yọrí sí rere. Ká má ná, ká má fẹ́ owó kù, káṣírí wa túbọ̀ máa bò sí wọn.
Ó tọ́dún mélòó sí, ó tọ́dún mélòó tí kíní ti wà ń bí tẹ́ ẹ bá mọ̀, ǹjẹ́ láǹfààní láti mọ̀?
Tí bá ní kí n gé kéré sí i, tí ò bá ti wọ bí 80, 90 àbí 100 years, because àwọn grand àwọn bàbá wa àbá wọn láyé. So àná kọ́ bá àkànbá history náà la bá ń lẹ̀, so history náà la dẹ̀ ń tẹ̀lé.
So fáwọn tí ò mọ alága Bilikisi, ǹjẹ́ ẹ lè bá wa sọ̀rọ̀ ta lẹni náà, ta ni ń pè bẹ́ẹ̀, kí lẹ mọ̀ ń pa ẹ̀?
Mo kàn lè sọ díẹ̀ because mi ò rí, ó ti yé yín. Mi ò lè describe, but a kàn rí picture ẹ̀, picture ẹ̀ la kàn rí pé this is ẹni tó ń pè ní alága wúrà Balikis.
Sọmọ ìlú yìí ni?
Iṣẹ́ ọmọ ìlú yìí náà, bẹ̀tà tó lè pè lọ́mọ ìlú yìí because ó ń bọ̀ ni, ó dẹ̀ wò pé ah, ìlú yìí ó dàbí pé ó wà ní òun like ìlú yìí, ẹ jẹ́ kó òun wá tẹ̀dó síbi.
So gbé bí, ó gbé bí, ó tiẹ̀ gbé bí rárá?
Ó gbé bí dáadáa, ó gbé bí dáadáa, bí like so many years. Tá a bá máa calculate ẹ̀ sí bí 20 century àbí 30 century àbí 50 century.
Ṣébi tó wá gbé náà wà ní bẹ́rẹ̀ àrẹwà bí àwọn?
Ibi tó gbé náà ni bẹ́rẹ̀ wà, kò ṣe pé bẹ́rẹ̀ wà ń bò mí, bẹ́rẹ̀ wà nínú lọ́hùn, ọkùnrin nìkan ló lè wọlé.
Ṣèjọba ló kọ́?
Daniel ló ń ṣiṣẹ́ lọ ń bí báyìí.
Ok, Gbénga Daniel.
Gbénga Daniel ló ń ṣiṣẹ́ lọ ń bẹ̀.
So gẹ́gẹ́ bí ẹ̀yin ọmọ ìlú lẹ́yìn, bí bẹ́ríà alága Bilikisu ti wá wà ń bí, àǹfààní wo ló mú bá lu yìí?
Bẹ́ẹ̀ni. Ah, àǹfààní tó mú bá lu yìí pọ̀ gan-an, mi tẹ́ gbọ́dọ̀ parọ́, because àìmọye èèyàn, gbogbo àwọn èèyàn téèyàn expect, gbogbo wọn náà ń wá. Ọmọ ìlú yìí náà dẹ̀ ń ṣoríire, èèyàn ń wá láti tàwọn ń ṣoríire, àwọn tó ń balẹ̀ sílùú yìí náà wọ́n pọ̀ láìmọye. So àtúnfì yẹn dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó dá wa sí.
Kí ló kọ tí ń sà?
Orúkọ tèmi ni Kamaldeen.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ọ̀kan nínú àwọn ọmọ bíbí ìlú Òkè Ẹ̀rì, níbi tí ìyá gbogbo àwọn obìnrin wọn á ní alága Bilikisu. Tẹ bá ti gbọ́ Bílíkì, àwọn Yorùbá ní Bílíkì, wọn á ní Bílíkì alága.
Alága wúrà.
Alága wúrà. Ibi tí wúrà ọ ìyá ẹ̀yin, gbogbo ẹ̀yin Bílíkì, gbogbo ẹ̀yin Bílíkì, gbogbo ẹ̀yin Bílíkì, ìyáláyà yín ló wà ń bí o.
Ìyáláyà wa
Ibi tí ìyáláyà yín tán sí ìyáláyà yín sí rí, gbogbo ẹ̀yin tó ń jẹ́ Bílíkì, ẹ ò ní o ṣe ti rí ẹ kì í pé bóyá àkànlọ gbé ibìkan èsì ní báyìí kọ́ ẹ. Wọ́n ní eléyìí ni ọlọ́lá jùlọ Bilikisu sù gbòkè Àbí Gbòkè Ẹ̀rí.
Sùngbò Òkè Ẹ̀rí.
Ẹ̀rí ẹ ti rí i. Ṣùgbọ́n ok, ṣé sọ́ni wọ́n nìyẹn? Ok, Bọ́lẹ́kì Ṣùgbọ́n ẹ̀. So ibi tí ẹ máa ń gbọ́ alága wọn ní alága wúrà, alága wúrà, ibi tí wọ́n sùn sí ni, wọ́n sùn sí ni o.
Bílíkísù Ṣùgbọ́n Òkè Ẹ̀rí ní ìlú Ìjẹ̀bú Òde, ibẹ̀ la wà, ìlú Òkè Ẹ̀rí. Gbogbo àdúrà tó dẹ̀ máa ń gbà ń bí ló máa ń gbà, àdúrà tèmi náà àgbà ń bí o.
So a tún lọ lẹ́yìn náà, a tún padà wá lọ́jọ́ mi.
Bẹ́ẹ̀ni, a tún padà bọ̀.
Ire gbogbo lọ́dẹ̀ gbogbo wa, ó dàbọ̀.
A gbọ́ pé wọ́n ní obìnrin ò kí ń wọnú ibẹ̀. Kí nìdí?
Obìnrin mi lọ ibẹ̀ Kí bá kọ́ mi kò ń lọ nọdún kan náà wọ́n lọ Bíríkísù o, kí n fọ mí bàbá Bíríkísù yẹn lọ ẹ̀kọ́ ṣèbí mi lè bá yẹn débẹ̀ ikó lọ iye ẹ̀yìn kìnnìkan rẹ̀ máa jókòó sí o. Obìnrin kan èè ń wọlé o, mi kí tẹ̀sí kóbìnrin ń wọlé. Àwọn obìnrin olúwe náà ni wọ́n rẹ̀ dáadé dídé jù ilẹ̀ pẹ̀lú àmọ́ àwọn ìran mọ̀ ìkì ẹni yẹn dé kó fọwọ́ kan fóun ní omi kò má fi ṣàlùwàlà àmọ́ wọn rán mọ́ èyí jẹ́ kan rojú láti lé lọ́dà obìnrin yẹn nù. Ìṣiṣi obìnrin yẹn dé ṣì ní bóbẹ̀ róǹde ibo ran gbèmí fọ Bìrìkìtù yìí omi kan wà wà ní kíni níbẹ̀ òmù kíni ẹ̀yìn òkìnẹ ó ní ro ń fowó àwòdò.
Obìnrin.
Obìnrin yìí ó ní òkìnẹ iná rẹ̀ ó ní ro ń fowó àwòdò yìí ibẹ̀ ro ń gbé ṣàlùwàlà kóra lọ bẹ̀rí ikò ń dẹ́ẹ̀dẹ́ bó bẹ̀ igẹgẹ bó rán rí kàn dé bó bẹ̀ iṣẹ́ ibo ro ń gbé ṣàlùwàlà yìí ibẹ̀ ìdí rárá ikọ̀ ètú lọ́tẹ̀ ní kò ètú kírun ibẹ̀ ìdí rárá ìdèdè ikò ń dẹ́ ṣe yẹn kò bẹ̀rí ààrẹ ibo ro ń gbé bẹ̀rí ààrẹ yìí kò náà gbalaja ju gbẹgbẹ gẹ́gẹ́ bọ́ ń ṣe mi sí òkú yẹn iṣi oko.
Wá wù ráǹdì ẹ̀.
Èèfù ráǹdì rẹ̀ bí kà fọ́ kéèyàn gé kíní bí kéde rẹ̀ máa ń gé fún sọ́ráǹdì ilé yẹn ìwà rí kíní yẹn ṣe fù sọ́ráǹdì rẹ̀ ikọ̀ fù sọ́ráǹdì rẹ̀ ikọ̀ dẹ́sẹ̀ wà tán iṣi jàkàríwọ̀ iṣẹ́ òun wa tó mọ́ kíní yẹn kó wa kọ́ fà rẹ̀ wà lọ rí òkè ìjẹ́fọ́ òkè ìró ń dẹ́ lọ yẹn dédé orin ń wà orí jàkàríwọ̀ yẹn rí ọ̀wọ́n ọ̀run yẹn ń bá a lé orí jàkàríwọ̀ rí ọ̀wọ́n ọ̀run yẹn ń bá a lé ìjẹ́sọ́fọ́ ibo ìró ń gbé sùn sí yẹn.
Kó bọ́ sínú ibẹ̀ kó jẹ́ dọ̀tí, orí yẹn ló wà.
Èyẹ kó bọ́, Èé lọ ibẹ̀ rárá ìdèdè ibo mẹ́ta ló ń gbé ṣe kínní ìran ọkọ̀ yẹn ń fún níbẹ̀ ìṣùgbọ́n ní ròǹdẹ́dì fọ ọ̀wọ́n ìjọba dẹ́wàá gbà mọ́ ọ̀nà wọ̀ṣá ìdèdè igi rán fún mi torí èsì gbà náà ọjà ìrèmíwé mi ta sí mo mọ̀ èrè ẹnu ọdún náà ṣùgbọ́n kan dẹ́ ti lọ gé dédé irun ró ń fún ṣe sàǹpù ààrẹ yìí kan ti lọ gé dédé náà kó o parí o.
So definitely a jẹ́ wípé Bàlíkì gangan lẹni tó ní kán fún wọn lómi yẹn tó fi tẹ̀dó síbẹ̀ yẹn.
Àwọn mọ̀ fọ̀hún ni.
So nǹkan tí obìnrin ò ṣe ń débẹ̀ nìyẹn.
Nǹkan tóbìnrin ò ṣe ń débẹ̀ nìyẹn torí fọ wọ́n ti fọkàn fún wọn lómi kàn mú wọn àmọ́ wọn ní ẹ̀ríkà lọ́ba mọ́ níbẹ̀.
Ẹ ṣeun wa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080